Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Religion to do evil. There are only two types of people in this world, good and bad. So as a person, personally, my relationship with God, my personal relationship with God in my Christian race is what matters to me. Religion doesn't matter. If you like, don't call me a Christian, but as long as you call me a child of God, ọmọ tí Ọlọ́run dá, ẹni tọ́lọ́run dá, I'm okay with that. Because we religion yẹn ló fi ń cover ojú wa, ló fi ń ṣe oríṣiríṣi. This Bible that we all read, ṣe bóun náà làwọn kan máa kà tó á tún twist mọ́yàn lọ́wọ́, tó á twist mọ́ ẹ lójú, tó yẹ pé wọ́n kan máa wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀? So that is why I say spirituality, your personal conviction, your personal relationship with God is the real deal. It is not religion. Religion is a pure scam. It is a pure scam. Pastors will tell you what you want to hear or what will benefit them. Alfas will do things that will benefit them. Everybody is just acting so greedy. But they will all stand under this spelling, religion. It is a fraud. It's a scam. And the moment we understand it as human beings, as a race, even our Sherry, our African God, we need to also understand that ibì kan láti ṣẹ̀ wá. We can't forget that too. Ibì kan láti ṣẹ̀ wá. Don't forget your culture. Don't forget your race just because you claim that you are a Christian. Ẹni tó jẹ́ Christian sìn tó sọ pé kinní kan ṣe bí òun ló ń gé orí èèyàn tó ń ṣe kinní. Ṣé nínú Bible tó ń kà yẹn náà ló wà ní? Ṣebí Bible yẹn náà ni gbogbo wa jọ ń kà.
Àbí nígbà tí mummy bírì ni o, nígbà tí pásítọ̀ bá ti rẹ̀, tí babaláwo bá ń lu mágùn lọ́dọ̀ ìyàwó pásítọ̀.
For me, That is it. Then what are we saying? Religion is pure scam. But ká mọ Ọlọ́run tá à ń sìn. Sin Ọlọ́run bó ṣe tó àti bó ṣe yẹ.
Kí lẹ wí sí, mummy?
Mo ní ká mọ Ọlọ́run tá à ń sìn, ká sin Ọlọ́run bó ṣe tó àti bó ṣe yẹ.
Kí lẹ wí sí Ẹni religion is a what?
Wọ́n ní religious is a scam.
God bless you.
It's a scam.
God bless you, ma.
It is a scam. Wọ́n kàn fi you will okay, pastor ń kówó ìjọ jẹ, pastor ń bọ́mọ ìjọ sùn, and they will be telling us, "Touch not my anointed."
Hold on.
We are all anointed. It's not only the pastor that is anointed. So why won't I be able to challenge you when you do something wrong? Are you not a human being?
Ẹ jọ mummy bírì ni o, ẹ jẹ́ kí mummy ṣẹ̀sán bá a bí wọ́n ti ń pè látara, ẹ má bínú mà, ẹ ṣé gan mà.
All right.
Ẹ hold on o, mò ń gbádùn yín o. Ẹ mummy, ó yẹ sọ̀rọ̀.
Yà, ẹ ṣé sà. Ẹ àwọn títà ṣe sọ̀rọ̀ yẹn ní sọ̀rọ̀ tán mọ̀. In fact, gbogbo point yín ló make sense, big sense. Ó make sense ni mo kàn ní kí n sọ sí ni níwọ̀nba. Ó make sense, mo really appreciate bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀. Bàbá Ògúndé ńgbà tó wà láyé, ó kọrin kan, ó ní tó o bá ń ṣe rere máa ṣe lọ, tó o bá dẹ̀ ń ṣèkà máa ṣe nìṣó. Ó ní ìdájọ́ kan ò sí lọ́run, ó ní ayé ń bì ló wà, ó ní rere ní gbé, ìkà kì í gbé. Ò bá lè hùwà rere tó di ọjọ́ ọ̀la, ìwà rere yóò gbé ọ láyé, yóò sì gbé ọ lọ́run. So aunty, mo like point yín. God bless you ma.
Ẹ ṣé gan mà. Hello, hello.
Ẹ jọ, olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ o.
Hello, ẹ sọ̀rọ̀, mò ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀.
Ṣé mi àbẹ́ni tó wà lórí fóònù yín?
Ẹ̀yin lẹ ń bá ẹ̀yin mò ń bá wí.
Ẹ̀yin ló ń bá wí, ẹ̀yin gangan tájọ wà lórí bíbá yìí.
Ah. Ah, ok, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé. Mo kí everybody tó wà lórí line o. Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta. Ẹ jọ̀ọ́, torí mi ò first time tí máa sọ̀rọ̀ ní bírí leléyìí o. Mi ò ń lọ sí platform láti lọ sọ̀rọ̀ lẹ́yìn platform bọ́dà Yomi, but kọ́ topic tí ẹ̀ ń sọ, mo ní interest sí. Reason tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ nìyẹn. Ṣé ẹ rí, mo like nǹkan tí mummy yẹn sọ, but ní àfikún nǹkan tí mummy tó mummy bí something, mi mo orúkọ yẹn, má bínú, ẹ jọ̀ọ́ o, tí wọ́n sọ yẹn, but I think they said mummy renew or something. Ṣé ẹ rí, ẹ jẹ́ ká kọ́kọ́ mọ kí ni ìtumọ̀ religion. Kí ni wọ́n ń pè ní religion? Religion is a way of life. Religion is the way of life.
Religion has nothing to do with Christianity. Ibi tá a ti ń mix ẹ̀ nìyẹn. Religion ò ní nǹkan kan ṣe pẹ̀lú Christianity.
Wọ́n lè gbọ́.
Religion ò ní nǹkan kan ṣe pẹ̀lú tó bá sọ pé I am a Christian, I am a Muslim, I am babalawo, I am this, I am that. It has nothing to do with religion. Ẹ jẹ́ ká get it right. Religion is what you do, what you practice and what you believe in. That is religion. Christianity ó yàtọ̀. Christianity is when you said, "Yeah, yes, I am a child of God and I believe in God." That is Christianity. Muslim is when you believe in your Quran, you believe in Allah. That is Muslim. Àwọn tó dẹ̀ ń ṣe babaláwo náà, àwọn náà ṣe titi wọn. So nǹkan tó ní kálukú wá bá wá choose. Okay, mi ò ṣe Christian, mi ò ṣe Muslim, mi ò ṣe Muslim, but mo fẹ́ máa ṣoògùn, mo fẹ́ máa hùwà ìkà, mo fẹ́ máa jalè, mo fẹ́ máa pààyàn, mo fẹ́ máa ṣe nǹkan tó bá choose láti ṣe in your life, it is your religion. Ìwọ tó bá choose láti jẹ́ ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run ni ẹ́. Ìwọ tó bá choose láti jẹ́ ọmọ èṣù, ọmọ èṣù ni ẹ́. It has nothing to do with bóyá pastor kan fraud, pastor kò fraud. Àwọn pastor tí wọ́n fraud yẹn, they are doing religion, they are not Christian. Ẹ má jẹ́ ká mix ẹ̀ up. Nǹkan tó ní kálukú bá ṣe, òun ló máa stand fún.
Bẹ́ẹ̀ ni.
Tí wọn bá jẹ́ Muslim nsìn, tó bá ń ṣèkà, ìyẹn ò mí pé bí àtòrí pé ó jẹ́ Muslim ló ṣe ń ṣèkà. Nǹkan tó choose ní life ẹ̀, òun ló ń ṣe yẹn. Then tá a bá tún wá wo another point lélẹ̀, ṣe rí tá a bá sọ pé religion pé scam ni, religion is a scam. Bọ́dà láti right, mummy yẹn náà right. Ẹ ṣé gan, thank you very much. Ṣé rí, especially in Nigeria, let me tell you this.
All right.
Ọkọ mi pastor ni kó tó di pa kúrò ní Nigeria ká tó travel out. Let me tell you this truth. So many things that we have done in Nigeria, so many things my husband have preached in Nigeria, when we got to abroad, he can never preach it. If I travel to Nigeria, tí máa lọ sí church, so many prayer tó máa pè, so many things tó máa ṣe ní church, mi ò ní mi ní partake in it because mo rí as a scam. Religion ló máa sọ fún ẹ pé lọ mú omi wá, lọ pa pẹ́pẹ́yẹ, lọ ṣe kinní kan, lọ síngbẹ́rẹ́ sára ṣe that is what they call religion. Ìyẹn ò kí ń ṣe Christianity. And ibi tí scam religion ti pọ̀ jù, ó ní ìlú táwa dúdú yìí ti wá, which is Nigeria. Gbogbo àwọn tí ẹ rí tó ń pera wọn ní pastor yẹn, they are not pastor, they are religion. Religion ni wọ́n practice. Wọ́n kàn sápamọ́ sí abẹ́ Muslim, sábẹ́ Christian ni. Wọ́n sápamọ́ sábẹ́ àwọn babaláwo ni. Ibùtẹ́ bá rí àwọn kó ṣe gbogbo babaláwo ló ń ṣèkà o. Ẹ má jẹ́ ká ṣe mistake o.
Ẹ nà.
All right, ma. Ẹ ṣé, ma.
Ẹ ṣé gan.
Ṣé ti ṣe tán pẹ̀lú caller yẹn, bọ̀dá Láti?
Mo ti
Now we are done with that topic. A ti kọjá 50, but let me attend to just one question tí mo rí ní comment section látẹ̀kan telling us wípé ṣé revelation ló pe ni wípé as in bí ìṣípayá. Let me tell you, kò ń ṣe ipe tíyàn bá jẹ́ Christian nìkan ló lè rí revelation àbí nǹkan kan. Mo ti gbàgbé bẹ́ẹ̀ ni ẹ ṣe put ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan tó ló ti pẹ́. Now let me tell you something. Ṣó o ti ever ń lọ lójú títì tó dẹ̀ pàdé wèrè, wèrè tó ti yá wèrè, tó kó agolo dání, tó dẹ̀ ń sọ̀rọ̀ fún ẹ, tọ́rọ̀ yẹn dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé nǹkan tó ń pass through dẹ̀ ló ń sọ fún ẹ? Ṣé Christian lẹni yẹn? Ṣé pastor ni wèrè yẹn? Revelation lè wá from any angle, from anywhere, from anybody.
Ló lè anybody ló lè lò.
So thank you. So Bọ̀dá Lati, let's go into today's topic, sir. God bless you.
Hotel also, you are very, very right. Revelation can come through anybody. God can use anybody. He can open your eyes. He can open my eyes. It has nothing to do with Christian. Torí àwọn míì tó bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn.
Yes, so even ológogoro, somebody write in the comment section, even ológogoro tó ti mutí yó, ó lè fún ẹ message tó dẹ̀ yẹ confirm. You're right.
Yes, tó dẹ̀ máa jẹ́ confirm message. Á dà fún yín. Tó dẹ̀ máa jẹ́ confirm message. Onílé, you are very right.
Ti sọ̀rọ̀, wọ́n ń gbọ́ yìí.
Ok, ìbéèrè mo fẹ́ béèrè ni pé gbogbo àtàkùn ní Kristẹni, everybody padà a máa ń ka Bible dáadáa. Ẹ̀mọ́ ní Bible jẹ́ pé wọ́n máa ní David, like David, ó pa ẹnìkan àbí sọ́dọ̀ ọ̀gá pẹ́ ẹnìkan ló ṣẹ̀, ọlọ́dẹ ó dẹ̀ destroy gbogbo everything, gbogbo àwọn tó jẹ́ family, ó fìyà jẹ gbogbo wọn tó pẹ́ ẹnìkan ṣẹ̀.
Ta ló lè gbà nígbà àtàjẹ́ kìí sẹ́ni pé bóyá kí bàbá ló ṣe o, káwá ní ìyá bàbá káwá fi gbé gbogbo ẹ̀yin pátápátá àtọmọ àtìyàwó. Ìta ń practice ní Kìsẹ́nì nìyẹn o. Ìtí Bíbélì tá à ń kà níbi ìyẹn tó ń ṣẹlẹ̀ o, à ń kà pé àkíní kan bọ̀, kò sẹ́ni tó lè gbà ní gbogbo wa. Ẹ lọ ní lọ́kàn tó gba àwọn ẹni wọ́n kọ sórí yẹn wá fún wa láti di sí wa ni. Ìyẹn ní èkejì, ibi tẹ́ ti máa mọ̀ kọ́kọ́ wá ní pé ìgbà tó kọ́kọ́ ẹ̀ mọ̀ kí Kìsẹ́nì tó
Wọ́n lọ kọ story yẹn wá, ṣebí school àti máa ń kọ́ náà.
Exactly. Ẹ mọ̀ wọ́n kọ́ wá sí ìwà tó kọ́ wá, tó kọ́ wá kó wa lẹ́rú, tó mú religion wa. Now ẹ wá ibi tẹ́ ti máa mọ̀ ní pé gbogbo jẹ́ gbogbo ìsọjí ní pé àwọn fásitì méjì kan wà tó kọ sínú Bible tẹ́ pé dọ́là òyìnbó ò practice ẹ̀, àwọn Áfíríkà là ń practice, pàápàá Yorùbá ló ń practice ẹ̀, Yorùbá ló ń practice ẹ̀. Ìtọ́jú ìjọba wa nígbà tẹ́ pé àwọn tó kó lẹ́rú lọ́ngbà yẹn, nítorí tí wọ́n ṣe fáwọn òbí wọn ló yẹ kán lọ kọ́ sára kan tọkọ sí Bible, bọ̀wọ̀ fún bàbá òyà rẹ kí ọjọ́ kó lè pẹ̀lú ìlẹ̀tọ́ náà fi fún ẹ. Ọ̀dọ̀ wa náà ti rí òyìnbó ìbọn bàbá ti yẹ ẹ lọ anywhere, anywhere ní gbogbo àwọn òyìnbó wọn ìbọn bàbá ti yà wọn. Ìkejì ní ayé ọmọdé ní pàṣán díùsì ẹ ní òye díùsì pàṣán la fi máa yọkù bẹ́ẹ̀. Òyìnbó òkè
Ìyàwó mi òyìnbó tó bá ń bá yẹ ẹ sọ̀rọ̀ báyìí, ibi tẹ́ ẹ̀ ti parọ́ bọ̀dá Kúnlé, ẹ máa gbọ́, ìyàwó mi òyìnbó á sọ fún mummy, á ní, "Mom, fuck off." Ah, máa wò pé ìyá ẹ̀ ló ń sọ fuck off.
Tẹ́lí dàtà kó gba àwọn òbí wa lẹ́rú gbà yẹn, ìtàn rí tán gbà tó fún ọ lẹ́rú bí tó kó wọn sí, ìtàn rí táwọn ọmọ yẹn ṣe fáwọn òbí wọn, wọ́n ṣe máa ń bú àwọn òbí wọn ní wọ́n rí náà pé àwọn ẹni ní respect wọn fáwọn àgbàlagbà ìdílé kan lọ́wọ́ náà lọ́gbà tó gbé ìjọ náà lọ kọ́ sára ló bá fún wa bẹ́ẹ̀ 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 lọ tó lè máa ṣàlàyé lẹ́yìn kọ̀ọ̀kan fún yín. Ẹ̀yin èèyàn sọjá yín gbogbo àtẹ wá lóyìnbó mélòó ní àwọn tá jẹ́ Yorùbá gẹ́ta wá lóyìnbó mélòó yín lẹ́yìn tó bí yín dákẹ́ ní ọmọ yín lójú àwọn white pé gbá àwọn yín ṣe wá gbá létí níta àbí ẹ mú lọ sùn ẹ lọ gbá létí bọ̀ láfíríkà yẹn lè mọ́ ọmọ yín lọ sùn kẹ gbá létí lójú tíṣà. Gbogbo kí ni wọ́n jẹ́ kọ́ ní Bible bọ̀ àwọn ń practice ẹ̀ because culture wa ni iṣẹ́ ìjọ ló mú wá fún wa bọ̀ òyìnbó tó kọ́ wá fún yín bìkọ́ wọ́n jí mú lẹ́yìn, wọ́n jí mú lọ́dọ̀ wa náà fi kọ́ síbẹ̀ fún yín. Àwọn ò jẹ́ dánwò ọmọ kékeré, ọmọ 4 years máa pé wọ́n máa sọ bàbá 50 years, fuck off. Mélòó ló lè ọgbọ́n ọmọ yín bá sọ fún yín lóyìnbó gan tẹ́ bá máa ná gan ẹ máa délé kẹ tó bá wí ni ẹ nílé bá wí lójú àwọn èèyàn ta nǹkan ẹ mọ̀ pé wàhálà ló máa kó yín sí. Ẹni ẹ lọ sọ jí ẹ̀yìn èèyàn wọ́n kọ kínní wọn àwọn nǹkan tó jí mú lọ́dọ̀ wa wọ́n kọ́ lọ́wọ́ Old Testament, gbogbo nǹkan tó Old Testament yìí tó ń rí lọ́dọ̀ wa tá à ń sí lọ́dọ̀ wa, culture wa náà kọ náà jí wọ́n jí kọ síbẹ̀. Nígbà táwọn náà máa kọ sẹ́yìn wọ́n Abraham tó pé bàbá àgbàgbọ́, wọ́n ní Abraham tó pé bàbá àgbàgbọ́ ibo tí káwọn ìwé Abraham ti jáde ní wọ́n ti kọ síbẹ̀, wọ́n ní ilé àbọ̀rìṣà ló ti jáde. Ẹ tẹ́ pé bàbá àgbàgbọ́, àbọ̀rìṣà family ló ti jáde.
All right.
Ọlọ́dẹ rí bẹ́ẹ̀ ẹ wá fún ọdẹ nǹkan tí ń yẹ.
Let's go to today's show, sir. Today's show, sir.
All right. Thank you. Thank you very much. Ẹ ṣé. That is that about that.
But ẹ má bínú, sir, before then, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń gba àdúrà yìí. Mo gbàdúrà sí Ọlọ́run, kò sẹ́ni tó tó jà fún ẹ Ọlọ́run, kò dẹ̀ sẹ́ni tó mọ owó ẹ o. Gbogbo eléyìí tá a sọ lénìí, tó bá ní ọ̀nà kan àbí kejì tá a ti fi ṣẹ̀ ẹ́, a bẹ̀bẹ̀ fún ìdáríjì, kọ́lọ́run dáríjì gbogbo wa pátápátá. Ìwọ nìkan lọ̀rọ̀ ilé ayé àti ọ̀rọ̀ ọ̀run, ìwọ nìkan ló yé. Eléyìí tó kàn yá wa nú ẹ̀ lájọ discuss, kọ́lọ́run jọ̀ọ́ kó dáríjì gbogbo wa. Àmín. All right, sir.
I've not even mourned the death of my husband. It still feels like my husband is still alive because he's in Yaba morgue. He has not been buried. And he's been pieces twice. You know, they literally did two autopsy. The government autopsy and the private autopsy my father-in-law did. I made it known that I have been ready for the DNA. They said once the DNA is done, I shouldn't tell the public the result of the DNA. He has called me a promiscuous woman. He has called me a cheating wife. He was even the one that initiated that marriage.
Right. And he was present, of course, during the
He was the happiest. He has tried to take my right away from me as a woman. I could not even sleep. Like, I had to stop breastfeeding.